Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa òlélẹ́ lóko lọ́nà lẹ́yìn òde. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Ọ̀dẹ̀ òdùnbí etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá. Ẹ wo ọmọ Adéyẹmọ, ìwọ ló tọ́ sí, ìwọ ni ipò náà tọ́ sí. Ipò wo ni? Ipò olórí tó ń darí èèyàn pẹ̀lú ọgbọ́n àti òye. Ẹ kọ́kọ́ náà ẹ jẹ́ ń gbé yín débẹ̀ náà. Ṣé ẹ mọ̀ pé ó dáa kéèyàn ṣe rere nítorí àdúrà àwọn àgbààgbà ó ti ń ṣẹ lórí ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ Adéyẹmọ, bóyá ká sọ pé àkàndá kan ni tọ́lọ́run kọ̀ dìídì fi jogún fún àwa ilẹ̀ Yorùbá. Ẹ wo, ǹjẹ́ ẹ ti mọ̀ wípé àwọn lọ́balọ́ba gangan gan wọ́n ti ṣàdúrà fún bàbá pé wo olóyè Sunday Igboho ṣá máa báṣẹ́ ẹ lọ. Wọ́n ní ikọ́ ikọ́ bálá, ikọ́ ikọ́ ejò lẹ́sẹ̀. Sorry, ó ti ń dọ̀fọ̀. Ẹ jẹ́ gbé yín débẹ̀, ọmọ Adéyẹmọ ni. Níṣe ni bàbá tún ti tẹ̀síwájú. Ó ti tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ àwọn ọba. Bẹ́ẹ̀ ni, ó ti lọ sọ́dọ̀ olórí ọba, olórí gbogbo ọba, I mean olórí ọba Igbóọrà, yà Igbóọrà náà ni. Ó ti tẹ̀síwájú lọ sí ẹnu mi àgbo. Ó ti tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ olórí ọba Igbóọrà ni o. Bẹ́ẹ̀ ni, láti lọ sọ ẹ̀dùn ọkàn wọn. Ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni, láti lọ sọ ẹ̀dùn ọkàn rẹ̀ lórí gbogbo họ́wùhọ́wù àti rògbòdìyàn èyí tó ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ ti lọ sí ọ̀dọ̀ olórí gbogbo ọba Igbóọrà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣe ni bàbá tún wo, wọ́n tún rọ òjò àdúrà sí orí olóyè Sunday Igboho Òòṣà. Ẹ máa gbọ́ bó ṣe lọ. Bàbá ní, Sunday Igboho, ò ní ṣubú. Wọ́n ní ikọ́ ikọ́ bálá, ikọ́ ìkejì lẹ́sẹ̀, ó mọ lọre, ó mọ bọ̀re ni o. Wọ́n ní àyún lọ, àyún lọ báyìí, òun lọ́wọ́ yún ẹnu àtẹ̀pẹ́ pẹ́ pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Nítorí koríko tẹ́ni bá ti tẹ̀ kò lè gbérí. Ibẹ̀ yẹn ni mo like. Koríko tẹ́ni bá ti tẹ̀, wọn bí ìyá láyà ẹ̀dá kó gbérí. Àbẹ̀yí, ó yà yín lẹ́nu, ẹ jẹ́ kí n fi kan, ẹ jẹ́ n confirm ẹ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé kò sí ìlú tàbí agbègbè tí àwọn Fúlàní bá ti ń dà láàmú tí ọmọ Adéyẹmọ bá tẹ̀bẹ̀, Fúlàní ò tún gbérí ń bẹ̀ mọ́ láyé, níṣẹ́ lọ́ máa jápa ni. Òun ló ṣe sọ pé koríko, lèmi ṣe sọ pé koríko tẹ́ni bá ti tẹ̀, àtẹ̀gbé ni, kò lè gbérí láyé. Àbí bàbá náà tún confirm ẹ̀, bàbá kábíyèsí Igbóọrà, olórí gbogbo ọba Igbóọrà tún confirm ẹ̀ pé ọmọ Adéyẹmọ, ìwọ gangan lọ́lọ́run rán. Wọ́n ní ìwọ gan lọ́lọ́run rán láti gba ilẹ̀ Yorùbá là nínú ewu yìí. A dẹ̀ mọ̀ wípé ṣé rí gbogbo eléyìí, ó ṣe lásán o, nítorí Ọlọ́run ọba tó ń pè dá lérè yóò fún ẹ ní èrè rẹ̀, ó rèrè fi jẹ̀kọ. Ẹ wá wò ó, ẹ dẹ̀ má gbàgbé, èmi sọ pé ẹni tó bá wùwà àdúrà tẹ́ ẹ bá ṣépè fún, ẹ̀yin ènìyàn mi, èpè ò lè mú láyé torí èpè lákì má gbọ̀nrín. Bẹ́ẹ̀ ẹni tó bá sì wùwà èpè tẹ́ ẹ bá ṣàdúrà fún, àdúrà ò lè mú láyé nítorí ẹ kàn ń jánu lásán ni. Ṣé rí òun lọ̀rọ̀ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ ti wùwà àdúrà, àdúrà náà lọ fi ń tò ó. Nítorí ẹ má gbàgbé o pé ìgbà tó dọ́dọ̀ Ọọ̀nirìṣà, àdúrà náà ni bàbá ṣe, àdúrà ni bàbá ṣe fún, tí wọ́n tún fà á mọ́ra wípé wò ó, mo dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. Lóòótọ́ Ọlọ́run ló dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì yàn, ṣùgbọ́n àwọn náà tún dárí gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ jì í, nítorí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run kan tó ní dáríjì wá, dáríjì mí bí mo ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ mí. Wọ́n ní gbogbo ohun tó ti ṣe fún mi, mo dáríjì ọ́, ṣùgbọ́n o, màá rí wípé ìjọba wọ́n ṣe kí ni, wọ́n free ẹ nínú orúkọ, wọ́n free orúkọ ẹ nínú àwọn wanted list. Ìyẹn lọ́dọ̀ Ọọ̀ni nìyẹn. Náà lọ́dọ̀ ọba Igbóọrà, ìyẹn olórí gbogbo ọba Igbóọrà, àwọn náà jáde, wọ́n wúre. Nígbà tí àdúrà ká baba lára tán, bàbá béèrè fọtí àdúrà.
Bẹ́ẹ̀ ni, láti fi lè fi ìdí ìwúre yìí múlẹ̀ wípé téyín iwájú bá jẹ́nu èrìgì máa ń gbani. Sorry, ó ti dọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí inú mi ń dùn nígbà tí mo rí pé wọ́n ṣe àdúrà ayọ̀, àdúrà ìdùnnú sí Olóyè Sunday Ìgbòho Òòṣà. Nítorí pé ẹni yìí, ẹni ẹ̀yẹ ni bàbá, aṣọ yìí ò ní ya. Bẹ́ẹ̀ ni, aṣọ yìí kò ní ya o, nítorí wípé Elédùmarè ọba èyí tó gbé yín dépò tẹwàá kò ní já yín bọ́. Ẹ wá wò ó, iyì àtẹ̀yẹ tẹ́ ẹ bá pàdé náà, tẹ́ ẹ fi gbàdúrà lẹ́nu gbogbo àwọn ọba, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní paná iyì náà. Bẹ́ẹ̀ ni kò wá ní kọ̀dí àìmọ̀ṣe sí ní o láṣẹ Èdùà. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ṣe pé gbogbo àwọn ọ̀tá láàrin ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tá tí ó fi ojú jọ rẹ̀, bẹ́ẹ̀ ni tí ó bá wa rìn, gbogbo yín pátápátá ni alálẹ̀ máa bá wí pátápátá. Bẹ́ẹ̀ ni o, àmì àṣẹ, àṣẹ Èdùà. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, oníṣẹ́ fẹ́ gbọ́ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kódà a lè fẹ́ fi ẹ́ jẹ olórí, ká sọ wípé olórí head of security, olórí ẹlẹ́ṣọ́ ààbò ní gbogbo káàárọ̀ òjíire. Ẹ má ti dájà lẹ́wọ̀ ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ má gbàgbé pé nǹkan yìí ni ààrẹ Gani Adams ń tọrọ pé kíjọba tiẹ̀ fóun, pé kóun wà ní ìjáde olórí gbogbo ẹlẹ́ṣọ́ ààbò ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ wá wò ó, èèyàn tí ò dìbò gan ti kódà ó ti wọlé. Ọmọ Adéyẹmọ gan tó yẹ pé kò tiẹ̀ kò torí ẹ̀kọ́ lẹ́tà, kò wá appointment, kò wá kinní kan, kò wá slot. Gbogbo wa gan pariwo pé òun wà kó jẹ́ olórí ẹlẹ́ṣọ́ ààbò fún ilẹ̀ Yorùbá. Oyè tí Ìbà Gani fogún ọdún bẹ̀bẹ̀ sí. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ọ̀fẹ́ lọ fún ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni o, láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìwà náà sì ni bó bá ṣe rere ayé á sọ nípa tiẹ̀. Àbí ẹ wo ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́dọ̀ lẹ́yìn odi. La fi ń sọ fún yín wípé ẹ bá wa bó ẹ bó ẹ bó kó lọ fà á, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹ̀ṣù, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ náà o. Gbogbo ẹni tó wá láòní dé, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. La fi ń kí yín pé ó dàbọ̀.